Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé ìwọ̀nba ẹ̀yin tẹ́ ń wò mí, mi ò dọ́rọ̀ yàn lẹ̀ fi wá viewers. Kò ń ṣe pé ńgbà tí mo fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ ìtorí máa sáré sọ nǹkan yẹn láàrin 5 minutes, mo dẹ̀ máa move on, mo dẹ̀ máa tajà wa, á dẹ̀ máa tajà wa lọ. Kò ń ṣe pé bí àǹgbà tí ẹmọ ẹ̀kọ́ máa sọ pé, "Ah, ó ti di dead glory, ògo ẹ ti tán, don't use my name to boost your page o." Bá já wọn 20 ló ń wò mí, wọ́n ní kéyìn ṣe wọ̀ntí wọ̀ntí kọ́. Ah, wọ́n ní tó bá ṣe pé méjì tó wúlò, tó ṣe gẹrun, tó ṣe mú mọ́sà, ó dáa ju pé kó kàn pọ̀ kó wá kó dẹ́ńṣọ̀ tí ò lè gẹran lọ. I understand? Mi ò kọ caption orúkọ yẹn kankan sórí platform mi, and I'm so glad, I'm so happy that you guys join me. Even if you are 50 or 80 or 70, I'm so so happy pé ẹ wá. Inú mi dùn nítorí pé kí ni, mi ò kò ṣe pé mo wá ṣépè lẹ́ fi wá, kò ṣe pé mo wá búyàn lẹ́ fi wá, kò ṣe pé mo wá dárọ̀ yàn kankan lẹ̀ fi wá, ṣùgbọ́n nítorí ìfẹ́ tẹ ní sí mi àti ẹ rí pé àwọn ọjà alálùbáríkà, jẹ́ ká tún lọ wò ó, Ìyá Ìbàdàn ti máa já tuntun tẹ́ ẹ fi wá. Ẹ wá ní kábàámọ̀. Ẹ̀yin tẹ́ wá ń tún ta náà, ẹ wá ní jẹ̀bi, ẹ ní jẹ̀kúrò lágbára títóbi Ọlọ́run, lágbára alukuran, lágbára ńlá nǹkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run Ọba tó fi dá àwọn ènìyàn sáyé. Ẹ ní jẹ̀kúrò, ẹ ní kíkà mọ́mọ́ ìgbẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi pé ẹ ń tún ọjà mi tà, ojú yín ò ní fọ́, ẹ ní gbọ́, ẹ ní sọmọgbà. Ẹ ìkan ló wà ńlẹ̀ yìí, lágbára nǹkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run. Àǹtí Bíọ́dún, gbogbo ọjà yẹn nílùú tàǹgbàǹjo, ẹ ní tàtàn kẹ́ fi wà ìsàn kò yí sí kéèyàn rajà ńláńlá, bẹ́ẹ̀lì ńláńlá méjèèjì báyìí. Gbogbo ń tẹ́ ẹ bá fi dáwọ́lé, àṣeyọrí ló máa jẹ́ fún yín. My wonderful sister, Sister AY, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa gbòòrò ju bí tẹ́ ẹ wà yẹn lọ. Èyí tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ yìí kò ní jáṣe mọ́ fún yín. Èyí tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ yìí, èṣù ò ní gbọ̀n dànù lọ́wọ́ yín. Ẹ ní tajà náà tán nílùú òyìnbó kẹ́ ẹ wá fi wà ìsàn lórí ara yín, tàbí kẹ́ ẹ fi wà ìsàn lórí ọmọ yín, àbí kẹ́ ẹ fi wà ìsàn lórí ọkọ yín, lágbára ńlá Ọlọ́run. Àyàfi tí mo bá mú nǹkan mímọ̀ mẹ́yìn Ọlọ́run Ọba. Ṣùgbọ́n tí ìbáyẹ̀ gbogbo ẹni tó ń bá mi rajà, tó ń support mi, ojú òní tì yín láéláé, ojú òní tì yín láéláé. Tẹ́ bá fi 10,000 bẹ̀rẹ̀, ẹ máa padà sẹ́ni tó di 30,000 mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Lálá ìlà ìlàlá ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá àlùkùránì lọ́dọ̀ ọlá láòlà wàlá kúwátà ilá bìlà ìlà ìrìlẹ̀ ẹ̀sìn. Mo ti gbede o, ó gèdè ìṣègàjù tọrùn mi yìí wà ṣẹ́rí tí mo wọ̀ yìí, sales ní gbogbo ẹ̀fẹ́ bá dé. Mo ti ṣàlàyé fún yín pé gbogbo nǹkan tá a bá ń tà lásìkò birthday Ìyá Ìbàdàn, sales yẹn ẹ lè ríra mọ́ bí nǹkan ṣe wọ́ tó. We are gonna still do some sales tó máa gbáàsì, tó máa lẹ́tìkẹ́, tó máa ṣe kí ni. Ẹ rántí pé we sell this for 30,000 before, 15,000 là ń tà lálẹ́ yìí. Sales Ìyá Ìbàdàn original promo price 15,000, anyone you choose. Kékeré ẹ Ok, nǹkan tí mo fẹ́ sáré sọ, mo ń bọ̀ o, ẹ má worry, màá sáré tí mo fẹ́ kó àwọn chain kúrò lẹ̀. Màláìka ṣàní èmi ń jẹ́, aláyélúwà làwọn ayé ń pè mí o. Ojú dúró kun èyí tí yóò fọ́ ire yóò fi sẹ́yìn èyí tó pò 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 láìkí ẹ̀ ẹ́. Anyone you want, òun ní lọ́rùn mi, 15,000 ni mo tà, wholesale price. Iye tí mo ń gbé fáwọn tó ń tún tà nìyẹn, wholesale price, iye tí mo ń gbé fáwọn tó ń tà. Ajẹmọ̀ ṣòro ẹ́. Àwọn oníjì ń kọ́ ₦10,000. Mọ̀ ṣòro, Ọlọ́run má jẹ́ mọ̀ ṣòro ẹ́. Àríre ríre lọ̀rọ̀ atáré ẹ̀ ẹ̀. Àmínà, ìjọba mi kó àwọn damask ta ní àwọn èèyàn ń bí mi ọ̀rọ̀ atare. Yéè, Samuel going to post that thing o. Kò ṣe damask wíwọ̀, damask tó ń wérú lè tó fẹ́ fi supply èyí. Mọ̀nà bàbá ọgbọ́n. Oya, take. Oya, oya, lower that thing. Ó ní 15,000.
Àwọn eléyìí 10,000, ẹ ti rí key, 10,000, 15,000. Ẹ ṣé, mo dúpẹ́ yín èèyàn mi. Thank you for joining. Kí tó máa lọ sídìí ìpolówó ọjà mi, Samuel, pause that thing finally. Ẹ ṣe mọ̀ pé nǹkan kan máa ń wà nílé ayé yìí, kò sí bó ṣe lè tẹ́ ẹ̀dá lọ́rùn. Kò sí bó ṣe lè tẹ́ ọmọ Ádámọ̀ lọ́rùn, nítorí pé Ọlọ́run gan sọ pé òun dá ènìyàn tán, inú òun sì bàjẹ́, nítorí àtètèkọ́ṣe ni ọ̀tẹ̀ ti wà, ó sì wà títí di wákàtí. Àtètèkọ́ṣe ni ìbàjẹ́ dẹ̀ ti wà, ó sì wà di wákàtí. Láti ìbẹ̀rẹ̀ ẹ̀dá tí ń lara ẹ̀dá, ó sì wà di wákàtí. Ẹ̀kọ́ náà kó gbà wá lọ́wọ́ abínú ẹni. Àǹtí Ṣẹ̀rífátù làwà, mi ò lè sort yẹn out lórí wá tí má ti wà lórí line ìyẹn dìgbà tí bá délé. Bí mo ṣe ń sọ fún yín, ṣe rí nǹkan kan wà láyé yìí, tó bá sọ pé fracas, ó fèsì front, kò fẹ́ dá sí anybody, ẹ máa wò láti bí ijọ́ 3, ẹ wò láti bí ijọ́ 3, ẹ wò láti bí ijọ́ 3, ẹ máa rí pé anything that has to do with fracas, mi ò ń comment lórí platform anybody, mi ò kí ń lọ sọ́dọ̀ èèyàn kankan. Kò dẹ̀ síbi tí wọ́n ti bú anyone, whether you are a speaker or ex speakers ní ẹ́, or bóyá o jẹ́ content creator, or ìwọ gangan ló ń post. Ẹ lọ wo dáadáa, ẹ rí i pé mi ò kí ń comment. Sister Valerie, ẹ fẹ́ long chain pendant eléyìí 15,000. Ìyẹn tí mo show yẹn, kí yẹn àti anchor yẹn 10,000. Chain yìí 15,000. Mo ṣe sales ẹ̀, mi rò ṣé wà ní ìbàjá, ó dà pé wà ní Kòròdú, tàbí Kòròdú ló wà. Eléèrú eléyìí tá a fẹ́ ṣe supply yìí kò sí ní báyìí, Kòròdú ló wà, gèlè ló wà ní báyìí, kò sí níbẹ̀. So ẹ máa rí i pé orí lane mi ni mo wà, nítorí pé ó sọ pé tójú ò bá tó lè, ojú máa ń tó ní nǹkan. Mi ò sọ fún yín pé mo gbajúmọ̀, mi ò sì sọ fún yín pé mo mọ̀ ọ́ ṣe, because I say I can see myself right now as a celebrity. Honestly speaking, I am a celebrity, because kò síbi tí máa dé, kò sí bá gbóyàn ṣe pọ̀ tó, kò sí báwọn èèyàn lọ́la ṣe wà ń bẹ̀, I will see one or two people say, "Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn," and I have to respect my children, I have to respect my husband. Very long one yẹn is 30,000, then key pendant yẹn 10,000. Yà lọ mú chain gúngún yẹn wá. Mo respect family mi, mo respect ọkọ mi. Ẹ lè ṣe lè náà fún yín kó jẹ́ long o, méjì lẹ máa ṣe papọ̀, ṣó ti yé yín? Mo respect ọkọ mi, mo respect àwọn ọmọ mi, mo tún wá respect ara mi, because mo ti máa ń sọ kínní fún yín, mo ò fẹ́ situation tó máa nàka sí mi pé ìyá òṣì tó ń kọjá lọ. Ṣé ẹ̀ mọ́ ni àwọn tó máa ń ṣe rádaràda? Bóyá tó bá yẹ pé ẹ máa ń jáde, tẹ bá wọn bó ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ ń ṣe fracas, bóyá ojú wọn máa tì yín. Honestly speaking, you should be ashamed of yourself if you are still into fracas. You should be ashamed of yourself. Tó bá ń jáde, wàá gbọ́ bó ṣe máa ṣe pé sáwọn wèrè tó wà lórí Facebook tó ń ṣe rádaràda, àwọn á fi wọ́n cruise ni. Tá a bá ti fẹ́ sùn la máa ń tàn wọ́n kárí nǹkan fi sùn, torí pé àwọn ẹnìkan sọra wọn di paracetamol fáyé wọn, ayé wọn. Ẹ̀yin wá sọra yín di wèrè, àwọn wá ń fi yín lóògùn, àwọn wá sọ yín di anti depressant àbí kí ló ń pè. Mi ò ní fẹ́ kọ́rọ̀ mi yẹn pọ̀. Ẹ jẹ́ kí n pin nọ́mbà mi lórí àwọn customers mi. Where is the key pendant, please? Mo ò fẹ́ kọ́rọ̀ yẹn kan torí pọ́sẹ̀ pọ́rọ̀ pípọ̀ irọ́ ló máa ń mú wa. Mo fẹ́ ṣe é ní ṣókí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹni yìí pé kí ni ẹ̀ṣẹ̀ mi, kí ni problem ẹni yẹn, kí ni ẹni yẹn ń fẹ́? Why is this person attacking me every time? Tí n bá dákẹ́, kò ṣe pé bí a pé mo gọ̀, Wàláì sí wọn bí láì mo kò sí ìyálàjà ẹni tí mo bẹ̀rù. Mo ò bẹ̀rù anybody o, ṣùgbọ́n mo respect ara mi. Mo bẹ̀rù ọjọ́ àti sùn mi, mo bẹ̀rù àwọn ọmọ mi, mo dẹ̀ bẹ̀rù ọkọ mi, mo dẹ̀ bẹ̀rù iṣẹ́ mi, mo dẹ̀ tún wá ń wá àlàáfíà fún ara mi, because tó bá ń ṣe fracas, àlàáfíà àfíà ló wà fún ẹ, o ò lè lálàáfíà kankan, because o máa wà devoted. Ta ló bú ẹ? Wàá máa tọ̀ gbogbo orí Facebook kiri, èsì wo ló fẹ́ fún wọn? I don't have time for that bullshit anymore. Ẹ máa rí pé these days mi ò ń come out, mi ò ń wá síta. Mo wá síta omi pé bí a pé mo máa tajà. Mo ní àwọn kan tẹ́ pé àwọn ọjà kan wà tẹ́ pé mo ò ń ṣò rárá rárá online. Ó ti láwọn tó máa wá ń kó. Mo dẹ̀ bá wọn, òmí náà dẹ̀ ń bẹ náà pé kọ́ máa rí ta. Mi ò sí tó fracas. Ọjà mi ni mò ń tà. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba pé mo ráàánú gbà. Kò ń ṣe mímọ̀ ṣe mi. Ọ̀pọ̀ lájọ wá sílé láti ìlú òyìnbó. Mi ò fi yọ̀ ọ́n, mo fi ń gbórúkọ Ọlọ́run Ọba ni. Mọ́mí Adépéjú Elizabeth Ọbọ̀, àǹkárá ìwọ, ṣé àwọn kéékèèké yẹn àbí irú eléyìí tí mo polówó ń sin yẹn? Mo bá jẹ́ eléyìí tí mo polówó, wọn pọ̀ gan. A kó wọn síbi kan pé mo kàn yọ ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ni. Ṣó ti yé yín mà? Mọ́mí Adépéjú, ṣáwọn onímẹ́wàá 35 yẹn ni ẹ fẹ́, àbí àwọn èyí tí mo ṣẹ̀ṣẹ̀ polówó ń sìn? Èyí tí mo ṣẹ̀ṣẹ̀ polówó ń sìn yẹn tó ní double yẹn, tó ní oríṣiríṣi colour yẹn, 25. Àwọn yẹn tó kù yẹn, 15 15. Ṣùgbọ́n yẹn tó bá rajà 250, wọ́n máa gbà àǹkárá oní 15 yẹn, ẹyọ kan má gbà sí lórí ẹ̀. So mi ìmọ̀ lè tẹ́ bá fẹ́, tó bá jẹ́ àwọn eléyìí, téèyàn bá fẹ́ 1,000 pieces ẹ̀gọ́ wà ló ti rí. Àwọn eléyìí 25,000 lọ́pàá mẹ́fà. Ìwà àwọn bóyá àwọn onímẹ́wàá yẹn ni ẹ fẹ́. Àwọn eléyìí ni mo sọ pé ẹni tó bá rajà 250, máa fún wọn lẹ́yọ̀kan eléyìí. Eléyìí 15,000. Ṣé ti rí? Purple yẹn ni mo fẹ́ fún wọn o. Mo ṣe purple yẹn tí mo yọ jáde yẹn ni mo fẹ́ fún wọn lẹ́yọ̀kan tó bá rajà 250. Ṣé ti rí? Okay, the small one, mélòó lẹ fẹ́ mà? Ó wà, ẹ bá mi gbá àǹkárá yẹn wá. Àwọn onímẹ́wàá yẹn, bá mi gbé wọn wá. Mélòó lẹ fẹ́, mọ́mì? Bíi bundle mélòó lẹ fẹ́? So bí mo ṣe ń sọ lọ fún yín, mo kàn máa ṣe ní ṣókí ni kó wá kó ṣe pé kínní. Ẹni yìí, each time ló máa ń bú mi. Tó bá dàbí irọ́, ẹ lọ wo, ẹ lọ sí YouTube, kẹ lọ wo bẹ́ẹ̀ ni ṣe ń bú mi. Mo wá fẹ́ sọ fún pé let this one be the first and the last, because it's getting too much. Mo ń bọ̀, mo fẹ́ gbé sí ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ. Exactly one year tó ṣe chat fún mi, tó ṣépè fún mi tọmọtọmọ. Mẹ́wàá náà fẹ́ ẹ yà kọrúkọ wọn sí Adépéjú. Ṣé ti rí ibi tí mò ń lọ nìyẹn o? Ṣé ti rí pé bọ̀bọ́ yìí olórí burúkú ni? This same, okay, 50 pieces. Ó yẹ mú 50 wá, jẹ́ kí n sáré fi hàn wọ́n. This same non-entity, aṣièrè ẹ̀dá kan táyé ẹ̀ kan ti bàjẹ́. Mo ò fẹ́ wá jà o. Ẹ bá mi sọ fún Dọ̀dọ̀yọ̀ of Maryland, ọmọ òfò, ọmọ Yẹ́misí aláyébàjẹ́, pé kí ni ẹ̀ṣẹ̀ mi? Má ẹ bà nílé ayé ẹ ni mo sọ. Kàbírù ẹlẹ́wọ̀n ti kábọ̀dí, má ever reference mi sí whoever tó bá ń bájà. Ṣé mo ẹ pé tẹ́dá ò bá ti wà, tó bá pé kò ní respect fún ìyàwó ilé ẹ̀, kí ọkùnrin kan wà kó jókòó lórí ẹpọ̀n, kó máa bú àwọn obìnrin ṣàkàṣàkà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí anywhere ibi tí mo ti bú Kọ́láwọlé Adénúgà olórí burúkú. Ìwọ ń pè nìkan lóníkun àgbè. Ìwọ gangan ló yẹ kó wà shame of yourself. Ìwọ ọkùnrin kùnrin, o ò gbóyún rí, o ò bímọ, ikùn ẹ sọ̀kalẹ̀ sórí itan ẹ. Ẹdìyẹ ọkùnrin àtẹdìyẹ obìnrin, ṣọ́ ara ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá mojú ẹ̀, tó bá mojú obì nípa ebè láàárẹ̀ àbẹ́lẹ̀ ṣe máa ń wí.
Ẹ bá mi kìlọ̀ fún Kọ́láwọlé Adénúgà, ìyẹn tó ń pè ní DKY Dọ̀dọ̀yọ̀ of Maryland. Mo ò wá sórí platform ẹ o, mo ò dẹ̀ bú ẹ, mi ò comment síbi tó ti ń bú ẹ. Tó o bá fẹ́ báyàn jà, face that particular person, kẹjọ bára yín jà. Tí n bá fẹ́ reference síyàn, I will not tell that person kó máa pè é kí wọ́n á sọ pé Dọ̀dọ̀yọ̀ of Maryland. I will not say that pé mo fẹ́ o ní pé òun búyàn, and the same same person tó bú yìí, the same thing you did to me last year September, tí wọ́n bẹ̀mí àtẹnìyẹn parí ìjà, you came out with full force bí ẹni tí ọmọ kú lọ́wọ́ ẹ̀ ló ṣe fò jáde lórí treadmill tó wà gan. Bó ṣe ń làágùn tó, ò ń ṣépè fọ́tà mi, ò ń ṣépè fún PS Homes, not knowing pé nǹkan téèyàn bá ń ṣe, nǹkan yẹn máa ń wù yín. And immediately they gave you peace, o accept peace yẹn, same peace tèmi accept tó bẹ̀ sí ń gbé ọ̀tá tèmi ṣépè tọmọtọmọ. Sórí pé mi ò dá ẹ lóhùn, mo sọ ẹ́ di wèrè torí pé mo ti mọ̀ ẹ́ pé o wà autistic, o ní disability. Mi ò dẹ̀ kí ń bá birùn sọ̀rọ̀. Nígbà tí mo tún wá ètò kọ̀tì fún mi yìí, tó tún wá sọ fún ẹni yẹn pé ẹ gbogbo àwọn tó wà lọ́dún ẹ̀ ló ti lọ, èèyàn kan ti lọ, ó wá ní a like of Àjọkẹ́ oníkun àgbè òrípò lórí burúkú ní ìyá ẹ̀ Yẹmisí lọ́nà ọ̀run. Kò ní bá mi dáa fún Yẹmisí ibi tó wà. Stop all this your rubbish. Face your front, remain on your lane. Ẹni tó bá fẹ́ bá jà, face ẹ̀. Má dárúkọ mi o. Ṣé mo pórúkọ tèmi ò sí lórí Google? Mi ò ṣẹ̀wọ̀n nílùú òyìnbó. Afẹ́ kí n lọ mú record mi wá. Tí bá ṣe chat ní Kòròdú, I will bring my record. Criminal check tó máa ń ṣe tí wọ́n fẹ́ ṣiṣẹ́, I will bring it for you. Mo ò ṣẹ̀wọ̀n rí nílùú òyìnbó. Nàìjíríà kan tàwa, mo ò tí ṣẹ̀wọ̀n. Jẹ́ kó rí ìyá aláya ẹ pé o. Ẹni tó bá mọ DKY, kó bá mi kìlọ̀ fún. Wàá bú A, wàá bú B, wàá bú C, everybody ló máa bú káàkiri ayé, everybody. Ṣé o rí i pé o ti ní ọtí, o ti wà, o ti ní nǹkan táwọn òyìnbó pè ní HD, HDHD, àbáná ṣe máa ń pè HDHD, àbí báwọn ṣe máa ń pè HDAAD, àbí kí ló ń jẹ́? O ti ní àrùn ọpọlọ àbí o ní bipolar, because wàá gbóná láàárọ̀, wàá tutù lọ́sàn-án. Ṣé mi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ni? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? What was that? Thank you. Ṣé mo ń pè àbí mo bá ẹ sọ̀rọ̀? Àwọn tó bá bá mi mojú ẹ̀ ń sìn, gbogbo èébú tó ti fi wà lórí YouTube o, ó rí pé mi ò dẹ́ lóhùn. Èyí tó bú mi last year, ó wà ń bẹ̀ o. ADHD kò ní bàjẹ́ fún yín, sister mi. Bọ́bọ́ yìí ní nǹkan tó ń pè ní ADHD náà. Ó dẹ̀ wà autistic, ó ní bipolar. Wàá kàn máa bú anybody ṣàkàṣàkà. Kí ni èmi àti ẹ papọ̀ tó ní yàrá ìyá ẹ̀yẹ mi sí olórí burúkú oníkun àgbè? Jọ wá gbẹ́kùn mi síta, kémi náà gbé tiẹ̀ sí, gbé tí ikùn ẹ síta kí n gbé tèmi. Mo ti bí ọmọ mẹ́fà sínú ikùn yìí, ó bí kankan rí nà. Ó pọn mi síkùn ayé láti pọn mi sí ẹní kùn. Tó bá sọ pé ìyá Àbàdàn fẹ́ jà, ó wà ńlẹ̀ bí yanrìn o. Wàláì bí láìlẹ̀ azim, mi ìsọmí ìmẹ́ni náà tí mo fi bẹ̀rù. Mi ò bẹ̀rù anybody nínú gbogbo yín. Mi ò yọ̀yàn kankan sílẹ̀ o. Everybody tẹ bá wá fún mi, màá wá fún yín full force. Ẹ remain on your lane. Mi ò dórí platform yín, mi ò comment, mi ò type àṣẹ ọkọ̀ máa ní, mi ò ròdù, mi ò lásìmà, mi ò fẹ́ mà, mi ò share nǹkan tó bá pé kò yẹ kí n share, mi ò ní share. Mo lè gbàbẹ̀ kọjá, mò ń lọ ń tèmi nìyẹn, nítorí pé gbogbo ayé ti tiẹ̀ ó ti wà devoted on Facebook fracas nítorí olórí burúkú peanut tó ń fún yín. Kọ́láwọlé, mo pè é dáadáa nísìnyí. Kàbírù dọ̀dọ̀yọ̀ dídìrín, bọ̀dá dídìrín of Facebook, adátọ́nú wa, akàn adáyín Maryland, remain on your lane. Wèrè oníwórópọ̀ kan, olómi àgbáníkùn tó ń pèèyàn kan níkùn àgbè, remain on your lane. Tí ìyá ẹ̀ bá máa fi kú, tó máa fi jí, tó máa tún jí nínú sàárè, má dárúkọ mi mọ́. Èmi àti òsì nínú ẹgbẹ́ wàláì tàláì, gbogbo nǹkan ni mo fi jù ẹ́ lọ. Èmi àti òsì nínú ẹgbẹ́. Kọ́láwọlé Adénígà, tó bá ní respect fáwọn tó ń kíkà bọ́ǹdì, mo believe pé ó yẹ kó ní respect fàárẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tó bá ní pé òní kankan bẹ̀, máa ṣorí burúkú ẹ̀ lamẹ́ríkà. Àwa ti wà Nàìjíríà, lè abọ́ ọmọ ni kì í bọ ọmọ lẹ́rù. Àwa ti wọlé, jókòó sórí ilé mi, kò jù báyẹn lọ. Ẹ ṣé, mo dúpẹ́ yín èèyàn mi.
Ẹ jẹ́ ká máa tajà wa lọ. Sister, ṣe fẹ́ kí n bá yín mix ẹ̀ báyìí? Ṣe fẹ́ kí n bá yín mix? Mo fẹ́ kẹ́ gbọ́ bẹ̀yẹn ni kí wọ́n dàbí pé kí ni Ìyá Ìbàdàn sọ ibẹ̀ tó ibi tó ti sọ̀rọ̀ ní ó dùn mí pé mi ò ní ó yẹ kí n kàn ní ó yá yọ Bluetooth yẹn kúrò. Let me connect my own Bluetooth. Yọ Bluetooth yẹn kúrò. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ ni o.
Wọ́n pọ̀ rẹpẹtẹ àlè dárúkọ.
Mo ń bọ̀ o.
He's connected.
Ó yá, Bluetooth. What's the name of this speaker again? Okay, ó yá, mix it. Five, márùn. Ó yá, kọ orúkọ wọn sí, kọ orúkọ wọn sí.
Kò làwa jà, àlàyé làgbára wa ṣe. Níbo ni Fúnmi Beauty World ó wà lẹ́nu?
Mi ìfẹ́ mọ̀ kí yẹ kí n gbé síbà yẹn, pẹ̀mí kọ́ ni mò ń sọ̀rọ̀.
Ìṣàbọ̀lá lórúkọ wọn ni Àjọkẹ́ Oníkun Àgbè.
Ṣé ti gbọ́?
Gbogbo wọn.
Ṣé ti gbọ́ tó sọ pé Àjọkẹ́ Oníkun Àgbè? Torí àwọn ìsọ pé kí ló dé? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ tó reference sí nígbà tó pò ń bá yànjà tó ní ìyálà ìyá àwọn oníkun àgbè? Ṣé ti gbọ́? Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ní tẹ́ ẹ̀ bá gbọ́, màá tuntun play fún yín.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ àlè dárúkọ, but ìdára lé yìnyín. Kí ni mo wí? Ẹ gbé ara lé Ọlọ́run, ẹ má depend lé níyàn. Èèyàn kan bẹ́ẹ̀ ń Èèyàn kan bẹ́ẹ̀ ń polówó.
Ọmọ náà ṣe jáde.
Ìṣàbọ̀lá lórúkọ wọn ni Àjọkẹ́ Oníkun Àgbè.
Ṣé ti gbọ́?
Gbogbo wọn.
Àjọkẹ́ Oníkun Àgbè tí bóyá ẹ mú design ẹgbẹ́ wálé ẹyọ kọ̀ọ̀kan ní nylon by nylon. Kò ṣètò tí mi ṣe jẹ́ kí n fún wọn, wọ́n fẹ́ rí nǹkan tó mú. Ẹ fún mi ní five yẹn. Ó yá, ẹ máa gbé wá báyìí, àbí kẹ́ mú ìtẹ́ tí mix yẹn wá, ẹ mú nylon ẹyọ kan wá ń bẹ̀.
Ṣé kí n yọ kúrò lọ́wọ́?
Ó máa fún mi lẹ́yọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan sódà máa fi wọ̀n wọn. Wọ́n ti mix ẹ̀ sílẹ̀, sister. Ó yá, ẹ wọlé one. Two, three. Ìbílẹ̀ tí wàá mẹ́. Four, four, five, six, seven, eight, nine, 10. Bí mixture ẹ̀ ṣe wà ní mà ẹ ti rí one, two, three, four, five, six, seven, eight, nine.
Ẹ̀ka méjì kù.
Ok, ń bọ̀. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Bó ṣe wà nìyẹn mà. So wọ́n máa fún yín ní five ẹ̀ báyìí. Eléyìí 10 ni máa fún yín ní márùn-ún rú eléyìí. Yeah. Iṣẹ́ ti rí mà. Sister Rachel Fọlá Adéwálé, 35,000 ní mẹ́wàá mà. 35,000 ní mẹ́wàá. Mẹ́wàá 35. Latif, kó aṣọ yìí kúrò mbẹ́, mo fẹ́ ṣó ayọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ gbà yẹn. Bó ṣe bí design yẹn ṣe wà nìyẹn, tẹni tó bá fẹ́ mẹ́wàá yẹn 35,000. Leave it, leave it there, leave it there. Àwọn tó ta lẹ́nu, àwọn tó ta lẹ́nu rèé, ó tún ti dé. Ó yá, ẹ bá mi ja ẹja, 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 ó tún ti wọ̀lú Yaba. Okay sister, no problem. Ó tún ti ṣẹlẹ̀, e dey happen here o. 6 6 years ló wà bẹ́ẹ̀. Elizabeth Adépéjú ọbọ̀. 35 times 5, ẹ bá mi ṣe.
Ó ń lọ o, fẹ́ fọ́ ìlàbí, ó wà ńlẹ̀ bàjẹ́. Sister máa ṣí fún yín mà. Yéè, kí leléyìí o? Ẹja ọsàn. Mo kàn ní kẹ́ máa ráwọn ẹja ọsàn yẹn kó ta lẹ́nu. Ipò ta lẹ́nu jọ̀ọ́jọ̀ọ́jọ̀. Ẹ lọ wo dáadáa. This is 200,000 kínní. But Ìyá Ìbàdàn máa ṣe sales àǹjọ. Bóyá bá mi ṣí yẹn, bá mi ṣí yẹn. Mo ní ó ta lẹ́nu. Mo lé mi ọba orin àlàó. Mo ló make sense o. Oní method o. The Ankara is 6 years ma. 6 years ni ma. Ẹ̀yin olólùfẹ́ mi o, èmi appreciate o. Music is my calling ló jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ẹ o. Ló make sense o. Oní record o. Yéè, ó ta lẹ́nu, mo lámọ̀ ò lè wọ́n ṣe tèmi ẹ o.